Ẹ rí ìgbà mẹ́rin la béèrè agbára yẹn kí n tó kú òǹbẹ̀ láàárọ̀ yìí.
We are going to ask for power four times before I brush them out this morning.
Ẹ pẹ̀lẹ́. Tó ẹlẹ́ẹ̀kejì, wọ̀ mí ní agbára láti tẹ̀síwájú.
A second, give me power to move forward.
Agbára kí ni mo pè é?
Power of progress.
Tó bá wo Deuteronomy chapter 1 verse 6 yẹn, Ọlọ́run tiẹ̀ tó ṣàlàyé àwọn àpinnu tó ní fún wọn.
Deuteronomy chapter 1 verse 6. God explained his plans to them.
Ẹ pẹ́ tó lórí òkè yìí.
He said, "You overstayed your welcome on this mountain."
Olúwa Ọlọ́run wa sọ fún wa lórébù wípé ẹ gbé orí òkè pẹ́tò,
Olúwa Ọlọ́run wa sọ fún wa lórébù wípé ẹ ti pẹ́ tó lórébù 38 years.
ẹ yí padà, ẹ mú ọ̀nà yín pọ̀n, ẹ lọ sí òkè àwọn ọmọ Ámórì àti sí gbogbo agbègbè rẹ̀, ní pẹ̀tẹ́lẹ̀, lórí òkè, ní àfonífojì, ní àgúsù, létí òkun, sí ilẹ̀ àwọn ará Kénáánì, sí Lẹ́bánónì, téèdì odò ńlá, odò Éfúrátè.
Ẹ yí padà, ẹ mú ọ̀nà yín pọ̀n, ẹ lọ sókè àwọn ọmọ Ámórì àti sí gbogbo agbègbè rẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀, lórí òkè, lẹ́fọ̀nífojì, ní àgúsù, ní etí òkun, sí ilẹ̀ àwọn ará Kénáánì, déédéé odò ńlá, odò Éfrétè.
Wò ó, mo fi ilẹ̀ náà síwájú yín, ẹ wọ ibẹ̀ lọ, ẹ gba ilẹ̀ náà tí Olúwa ti búra fáwọn bàbá yín,
Wo, mo ti fi ilẹ̀ náà síwájú yín, ẹ wọ ibẹ̀ lọ, ẹ gba ilẹ̀ náà t'Olúwa ti pa láṣẹ fáwọn bàbá yín, Abrahamu, Isaki àti fún Jákọ́bù, láti fi fún wọn àti fún irú àwọn ọmọ wọn.
fún Ábúráhámù, fún Ísáàkì àti fún Jákọ́bù, láti fi fún wọn àti fún irú àwọn ọmọ wọn lẹ́yìn wọn.
Ṣùgbọ́n wọn lágbára tí wọ́n yìí lọ.
Káì,
But they have no power to move forward.
Orígbò tó di orí kejì, ẹsẹ̀ kejì, Olúwa tó lọ bá wọn.
Chapter 2, verse 2. The Lord went to meet them.
kí ló dé?
Ṣé ẹ gbọ́n tí mò ń sọ ni?
Can't you hear me?
Olúwa sọ fún mi pé
Olúwa tó wà lọ bá Jóṣúà gbogbo ṣe pé ṣé
God appeared to Moses.
ẹ̀yin ti yí òkè ìkápẹ́ tó,
ẹ gbọ́n tí mò ń sọ yìí ni?
Can't you hear me?
Alẹ́ yí òkè yìí ká pẹ́ tó,
You stay long on this mountain.
ẹ padà sí àríwá,
ẹ kúrò níbi iṣẹ́,
Live where you are.
kó o fi àṣẹ fún àwọn ènìyàn pé ẹ̀yin ó la ẹkùn àwọn arákùnrin yín kọjá, àwọn ọmọ Ísọ̀, ọkùnrin tó bí di
pàṣẹ wọn ò lágbára láti lọ, torí tí ń bà wọ́n lẹ́rù nu o. Tí ń bà wọ́n lẹ́rù nu, tí ń bà wọ́n lẹ́rù nu pé ẹni ó bá wọn fa wàhálà ní òní.
The person that fought to them the other day.
Ẹ̀pẹ́ àwọn tó dáhùn Édómù, Ọlọ́run wá sọ fún ẹ pé àwọn Édómù tẹ́ ń bẹ̀rù, wọ́n ti wò mí sà,
Edom. God said to them, this Edom that you are afraid of. Look at me, sir.
ẹ̀rù yín yóò bà wọ́n
wọ́n ẹ̀rù yín, àwọn ní ọ̀wà máa bẹ̀rù yín.
They will be scared of you.
Nǹkan kan lọ́dà ìwọ gan dúró sójú kan.
It is something that makes me stagnant.
Ẹlòmíì kọ́ ilé ń bẹ̀rù àti parí ẹ̀.
Some people, he's scared to complete it.
Ọ̀rẹ́ ni ó pa ilé tí ń bẹ̀rù àti kó wọbẹ̀ ni.
I know somebody that is scared to move to his house and
tí ò dákòkò
Kò ní agbára láti tẹ̀síwájú wọbẹ̀.
be living there. He has no
káàsì
Mo rí ọkùnrin kan ó ní ilé mẹ́ta, ilé tẹ́nàntì ní gbé.
power to move forward. I saw him, I have three houses.
Mo wá lẹ́sẹ̀ máa gbé kan, ó lẹ́rù ń bà mí ni.
And he rent an apartment. I said, what kind of place? He said he's scared.
Mo ní kí ní bọ̀ lẹ́rù, ó ní kí má bàa pa òun ni.
I said, why? He said, for him not to be killed untimely.
Ọmọkùnrin kan kọ́lé, mo ní ó kó lọ, ó lóun kó lọ, ó láwọn fámìlì òun pa òun.
A young man be there. He said he's not moving there. That family members will kill him.
Onílé ń tóbi pọ̀.
He said it's a mansion.
Ọjọ́ tí mo wá lagídí pé December yìí ó kó lọ lé yẹn.
I said, this December, you have to move into your house on getting there.
Nígbà òde rẹ̀ December, ó ló fẹ́ ṣe lébẹ̀ tí àwọn fámìlì ẹ̀ débẹ̀. Wọ́n ní so olówó báyìí lọ́wọ́ lọ́mọ fún alówó kéékèèké.
And his family members, they said, so you are so rich and you don't give a huge amount of money.
Wọ́n kàn tọwọ́ bọ́sẹ̀ rẹ̀ ni.
They dip into his way.
Agbára ni ìtẹ̀síwájú sà.
Progress is all about power.
Ọlọ́run tó padà lọ sọ fún wọn padà pé àní ẹ pàṣẹ kẹ́ ẹ máa lọ.
God went back to me then. He said, live there.
Ẹ wá wọn tí ń bà wọ́n lẹ́rù ni pé Édómù tó dá wa padà tá a fi lo 38 years bí wọn àti kú o.
The reason why they are afraid is Jeremiah has sent them back. For to use the days they are still alive.
Wọ́n ń bẹ níwájú o.
They are in front of us.
Ọlọ́run wá sọ pé Édómù tẹ́ ẹ rí ń jò ní, wọ́n ti
God said to them, Edom I saw you the other day.
yóò bẹ̀rù yín.
dàbí eku níwájú kìnìún yín.
They like
Bẹ́ẹ̀ni,
Ẹ kàn má pa wọn kẹ́ ẹ fi wọ́n lẹ̀.
mouse before you that you are lion. Don't kill them, just spare their lives.
bẹ́ẹ̀ni,
Ta ní ń sàmì?
Who is saying amen?
Agbára tí wàá fi tẹ̀síwájú.
Power for you to move forward.
bàbá,
Ọbọ̀lù ayé rẹ̀ láàárọ̀.
Amen. Follow you, amen.
Kò sírú ògo tó o ní.
Irrespective of glory,
Kò sí ẹnikẹ́ni tí ń sẹlibrétì ògo àná.
there is nobody can celebrate yesterday glory.
Ọjọ́ tuntun pẹ̀lú ògo tuntun.
Each day with new glory.
Ọjọ́ kan àti àrà kan.
A day with a giving exploit.
Báyé ṣe ń yí padà ní àrà ń yí padà.
As the world is changing, one is changing.
Agbára àti tẹ̀síwájú ni òsí tó jẹ́sẹ̀ rí ọ wà lójú kan.
The reason why your business is stagnant because there's no power of progress.
Agbára àti tẹ̀síwájú ni òsí tó jí òsì ìkọ́ ilé pàtì látọdún 7 tó sì yọrí ẹ̀.
There is no power of progress. That's why I haven't completed building for the past 7 years and yet to go there.
Agbára àti tẹ̀síwájú ni òsí ló fi ralẹ̀ ló lè kọ́ mọ́.
You lack power of progress. That's why you bought the land, you're ready to be out of it.
Tẹ́ ẹ bá bí ẹlòmíì pé how many months ló fi kọ́ débi tó kọ́ dé, ó lè ní òpè 4 months.
That's some people. That it took many months to build it.
Ẹ wá ní kí ló dá dúró láti bí ọdún 3.
Some people it's not 4 months. Time for the past 3 years, what stopped them?
A ní I don't know.
Alone Because it's powerless to move forward.
Torí kò ní agbára láti tẹ̀síwájú. Má gbàgbé o, owó ní ó rò wípé owó lọ́dún dúró.
Don't forget. You'll be thinking this money.
Owó kọ́ o, ayé kì í náwó agbára láyé náà o.
No. We don't spend money, but power.
When you have power, money will come.
Tó bá ní agbára, owó á wá rí.
Ẹ gbàdúrà agbára láti tẹ̀síwájú.
Now pray.
agbára tẹ́mi ó fi tẹ̀síwájú.
Power to move forward.
Agbára tí màá fi tẹ̀síwájú.
Power to progress.
Ọya bọ́ọ̀lù ayé mi.
Fall upon my life.
Bá Bàbá, agbára tí màá fi tẹ̀síwájú.
Ẹ̀mí mímọ́ agbára tẹ̀síwájú. Bọ́ọ̀lù mi o,
Ìlékè yamari
Bọ́ọ̀lù mẹ́, bọ́ọ̀lù mẹ́,
bọ́ọ̀lù mi o,
àdá yama
bọ́ọ̀lù mẹ́,
bọ́ọ̀lù mi o, bọ́ọ̀lù mi o,
kábàrú àdálèkè yama.
agbára, agbára,
bọ́ọ̀lù mi o, bọ́ọ̀lù mi o,
Ọ̀yà wọnú mi,
agbára,
bọ́ọ̀lù mi o, bọ́ọ̀lù
wọnú mi,
agbára, ó yá o,
mi o,
wọnú mi,
bọ́ọ̀lù mẹ́,
bọ́ọ̀lù mi o,
wọnú mi.
bọ́ọ̀lù mẹ́, agbára,
Ọ̀yà, ọ̀yà,
bọ́ọ̀lù mi o, agbára,
agbára, agbára,
ọ̀yà, ọ̀yà,
agbára, agbára,
bọ́ọ̀lù mẹ́, bọ́ọ̀lù mẹ́,
ọ̀yà, ọ̀yà,
agbára, agbára,
wọnú mẹ́, wọnú mẹ́,
ọ̀yà, wọnú mi,
agbára,
agbára, agbára,
ọ̀yà, wọnú mi,
agbára,
láàárọ̀ yìí, ó yá o,
ọ̀yà, wọnú mi,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
agbára,
wọnú mẹ́,
wọnú mi,
agbára,
agbára,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
power,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
yes,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
wọnú mẹ́,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
wọnú mẹ́,
ọ̀yà,
wọnú mi,
agbára,
ọ̀yà,
wọnú mi,
agbára,
ọ̀yà,
wọnú mi,
agbára,
ọ̀yà,
wọnú mi,
agbára,
ọ̀yà,
agbára
agbára,
ọ̀yà,
láti sún
wọnú mẹ́,
ọ̀yà,
síwájú,
wọnú mẹ́,
ọ̀yà,
wọnú mi,
wọnú mẹ́,
ọ̀yà,
wọnú mi,
wọnú mẹ́,
ọ̀yà,
agbára,
agbára,
ọ̀yà, ọ̀yà,
agbára, agbára,
agbára, ó yá o, ó
ọ̀yà,
mo fẹ́ sún,
yá o,
ọ̀yà,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
wọlé wá,
wọnú mẹ́,
ọ̀yà,
agbára,
agbára,
ọ̀yà,
wọlé wá,
Ọlọ́run,
ọ̀yà,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
agbára,
agbára,
ọ̀yà,
agbára,
bọ́ọ̀lù mẹ́,
ọ̀yà, ọ̀yà,
agbára, agbára,
agbára, ó yá o,
ọ̀yà,
agbára,
ó yá,
wọnú mi,
agbára,
bọ́ọ̀lù mẹ́,
agbára,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
wọnú mẹ́,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
agbára,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
agbára,
ọ̀yà,
bọ́ọ̀lù mi,
hey,
wọnú mi,
bọ́ọ̀lù mi,
bàbá o,
wọnú
bọ́ọ̀lù mi, bọ́ọ̀lù mi,
agbára, wọnú mẹ́,
wọnú mi,
agbára,
wọnú mẹ́, wọnú mẹ́,
wọnú mi, wọnú mi,
agbára,
agbára,
wọnú mi,
agbára,
agbára,
wọnú mi,
agbára,
agbára,
wọnú mi, wọnú mi,
agbára, bàbá,
agbára, ó yá o,
wọnú mi,
bàbá, bàbá,
wọnú mẹ́, wọnú mẹ́,
wọnú mi,
bàbá, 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 agbára, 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 agbára,
wọnú mẹ́, agbára, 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 wọnú mẹ́, wọnú mẹ́, wọnú mẹ́, agbára, agbára,
ọ̀yà,
agbára,
agbára,
wọnú mi,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
ẹlẹ́dà,
wọnú mẹ́,
wọnú mi,
agbára,
wọnú mẹ́,
ọ̀yà,
ẹlẹ́dà,
agbára,
wọnú mi,
agbára,
agbára,
ọ̀yà,
agbára,
agbára,
wọnú mi,
agbára,
agbára,
ọ̀yà,
agbára,
wọnú mẹ́,
wọnú mi,
bàbá,
wọnú mẹ́,
ọ̀yà,
bàbá,
wọnú mẹ́,
ọ̀yà,
bàbá,
wọnú mẹ́,
ọ̀yà,
bàbá,
agbára,
wọnú mi,
bàbá,
agbára,
ọ̀yà,
óyá o,
agbára,
wọnú mi.
óyá o.
agbára.
Jésù Olúwa wá.
Amen.
Torí agbára méje ló rọ̀ mọ́ agbára ìtẹ̀síwájú tó ń béèrè o.
Seven powers has to do with power of progress.
Tí ọba fẹ́ gba agbára ìtẹ̀síwájú, òun gangan náà ní ogun ọ̀run méje tí ń tẹ̀lé.
If you want to receive power of progress, it also has seven angels that are behind him.
Tí ogun ọ̀run méjèèjì èèyàn ọba ti bá kẹ̀kọ́ rédí àti tẹ̀lé ọ.
If the seven angels doesn't back it up, it's not ready to follow the person.
Ẹnìkan ń sàmí
Somebody say amen there.
Bàbá,
agbára láti tẹ̀síwájú kó o
Power of progress.
oh my God,
lè jẹ́ ntọ́ wáyé wá jẹ́, agbára yẹn bà lé ọ.
For you to fulfill your destiny. The power is
Máa ogun ọ̀run méje ní tẹ̀lé agbára tẹ̀síwájú nìkan.
Seven angels. They are following power of progress alone.
Ẹnikẹ́ni tí ó bá tẹ̀síwájú láyé, ẹ rí ogun ọ̀run ìpinnu lẹ́yìn rẹ̀.
Whoever that move forward, angel of determination must be behind him.
Ìpinnu,
Determination.
ìpinnu.
Determination.
Ogun ọ̀run kí ni mo pè? Ìpinnu.
Angel of determination.
A pinnu pé this is what I want to do, and whatever you decide to do, tó o bá ti decide láti sọ pé nǹkan kan, you will do it.
The person will decide that is decision. Once you decide that this one will do, wàá ṣe é.
I can do all things.
Mo lè ṣe ohun gbogbo.
Mo lè so ohun gbogbo nínú Kristi Jésù ẹni tí ń fagbára fún ni.
I can do all things in Christ Jesus. He that strengthens me.
So now tí ogun ọ̀run ìpinnu ọba ti sí lẹ́yìn èèyàn, ẹ sà, ó ṣeé ṣe kéèyàn ò ní owó tẹ̀síwájú lọ́kọ́ mọ́ tẹ̀síwájú.
If there is no angel of determination behind somebody, it is possible for him to have money of progress and will not be progressive.
Ẹnìkan sàmì agbára àti tẹ̀síwájú
Somebody saying amen.
oh my God,
Power to move forward.
ọbọ̀lù ayé rẹ̀ láàárọ̀. Ogun ọ̀run kejì tí ń tẹ̀lé agbára tẹ̀síwájú tí wọ́n fi parapọ̀ jẹ́ méje, ológun ọ̀run gbèsè.
The second angel that is following power of progress for them to be seven is angel of steps.
Ẹnikẹ́ni tí ò pinnu ò lè gbégbèsè.
Whoever doesn't that cannot take a step.
Ẹni tí ó sì gbé láìdé láìdé kí náà ń ṣe mẹ́wọ̀n, wọ́n ti freedom.
What are they doing there? It is freedom.
Kí ni ọmọ wo ọmọ tọkọ sẹ́ bíríkìlà?
Who is that person? The person that work.
Èmi náà dẹ̀ láìkì sẹ́ bíríkìlà bóyá máa kọ́.
And I liked it. Maybe I will learn it.
Nígbà tó tó bí ọdún 3, kí náà ń ṣe mẹ́rin?
After 3 years. What are they doing there?
Wọ́n ti freedom sẹ́ bíríkìlà.
It is freedom.
Ah, mọ́ láìkì sẹ́ máa kọ́.
I like it. I will learn it.
Nígbà tó tó bí ọdún 3, kí náà ń ṣe mẹ́rin?
After 3 years.
Wọ́n ti bíríkì, wọ́n kọ́ sẹ́ni.
What are they doing there?
Kí ni wọ́n ti freedom, kí ni bíríkìlà?
Somebody is there. Which freedom?
Ọdún 12 ló fi ń ronú pọ̀ ọkọ̀, ẹnu ló fi ń kọ́, ògbégbèsè.
For the past 12 years, you've been thinking about it. You are learning your own with mouth, not step.
Àwọn tó kọ́ lẹ́, àwọn tó kọ́ nígbà tí wọ́n ń lénu pọ̀ fẹ́ kọ́, wọ́n ti ṣàṣeyọrí mẹ́.
Those that were learning it when you are making mouth, they are successful already.
Torí ogun ọ̀run gbèsè a máa mú, a máa darapọ̀ máa agbára ìtẹ̀síwájú.
Because host of heaven of help joins power progress.
Ẹ jẹ́ nìkan ó sàmì.
Let somebody say amen.
Bàbá,
Mo sọ lónìí, ìgbésẹ̀ tó kàn fún ọ láti mú ọ tẹ̀síwájú, Ọlọ́run kó darí rẹ sí.
I say today, the next step for you to take, for you to progress, the Lord directs you there. Amen. Amen.
Ogun ọ̀run kẹta tọrọ mọ́ ìtẹ̀síwájú, tí ọ̀rọ̀ máa gbára ìtẹ̀síwájú, ó ní ogun ọ̀run ìjà.
The third, that's the power of progress. Is angel of fight.
Ìjà.
Fight.
Àwọn ìtẹ̀síwájú kan bẹ kì í bá ìrọ̀rùn wá.
There are some progress. It can be easy. Come to you easily.
Bí Jákọ́bù ọba ti dàrú, Lábánì ò ní gbà.
If Jacob didn't say no, Laban wouldn't have allowed him to go.
sílẹ̀ rẹ̀
Ẹ pé mo fi gbogbo ẹ̀ lẹ́fọ̀ọ́ lọ́hùn.
He said, I surrender all to God. Not all.
Wọ́n yàn jẹ gbé.
They will cheat you and they will go scot-free.
So wọ́n máa ń ja ìjà rere ti gbàgbọ́.
You have to fight good fight of faith.
I'm talking about spiritual fight.
Mo ń sọ̀rọ̀ nípa ìjà tẹ̀mí.
Anybody tí ó tẹ̀síwájú, tó fẹ́ gbàgbára ìtẹ̀síwájú, yóò mọ̀ pé òun ọba àwọn kan jà.
Whoever wants to move forward, that wants to receive power of progress, the person will know he must fight with some people.
Ó rí ọmọ Ísírẹ́lì bí wọn ọba ti bá Fáráò jà, Fáráò ní àlá wọn láti lọ.
Look at Israelites. Without fighting with Pharaoh, he won't allow them to go.
lọ bẹ́ẹ̀
Ṣùgbọ́n your weapon, ara tá ń pè ní agbára àti tẹ̀síwájú rèé o.
Ṣùgbọ́n ohun ìjà rẹ̀.
Ohun ìjà wa kì í ṣe nípa tara, ṣùgbọ́n ní agbára nínú Olúwa láti wó ibi gíga palẹ̀.
Part of the power of progress is this. Our weapon is not of the flesh. That's power in the Lord to dismantle the higher, yes.
Yàmásádà yálè kàfàrúmàdà.
wọ́n lè tí a ń tẹ́ bàbá.
Mo gbàdúrà gbogbo bí ó ti yẹ ọ̀run ó jà fún ọ.
In the name of Jesus. Where heaven is suppos
Ọlọ́run jà fún ọ lónìí. Ẹlòmíì ọ̀ràn tí béèrè post rẹ̀ ń wé fẹ́ni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
It escapes some people's mind to ask for their poses or they gave the person beside him.
I don't want to talk. I don't want them to say anything.
Alóhùn fẹ́ sọ̀rọ̀. Mi ò fẹ́ ká sọ nǹkan kan.
Because whatever tí n bá sọ ní ìfẹ́ wọn lè lo against me.
Because whatever I say, they might use it against me.
Ẹ jẹ́ n dákẹ́ kí n má wò.
Let me keep quiet and be looking at them.
Wọ́n máa ń jà débẹ̀ ni.
You have to fight to that point.
Dáfídì nígbà tí Sọ́ọ̀lù kú tán, Dáfídì lọ bá kàn, ọmọ Sọ́ọ̀lù bọ́ ọbẹ̀ o.
David, after the death of Saul, David was the right person to become the king.
Bẹ́ẹ̀ni.
And they enthroned the child of Saul.
Ibi ipò tó fẹ́ jókòó sí, àwọn tó dìde kú ọmọ tó ń arrange fẹ́ni táwọn fẹ́ fi bẹ̀.
That position of yours, those that left there, they made arrangement of the person want to put there.
Torí ọwọ́ kọwọ́ ni wọ́n fi ń ṣe.
Because power and nepotism.
Tòwẹ́ ni ọwọ́ fẹ́ wọ ọbẹ̀ tí ń bọ̀ láti ta.
The person that is coming from outside.
Àánú ti ṣiṣẹ́ tiẹ̀, ó ti appoint ẹ̀, ìwọ lọ́jà tó fi gbàbẹ̀.
Mercy is true with his word. You have to fight for it to get there.
Ọgbọ́n tíjọ́ Paul sọ fún Timothy ni gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ ti gbé, ó ní ṣùgbọ́n lọ jà.
This is what Paul told Timothy. According to good prophecy that we have. He said, but go and fight.
Mo gbàdúrà
I pray.
Bàbá.
gbogbo bí ó ti yẹ ọ̀run ọjà fún ọ láti gba ẹ̀tọ́ rẹ, Ọlọ́run kó jà fún ọ.
Wherever supposed to fight for you, to get your right. May the Lord fight for you there. Amen. Amen.
Ogun ọ̀run kẹrin tí ń tẹ̀lé ìtẹ̀síwájú, ó ní ìgboyà.
The fourth angel that is still coming with is boldness.
Ìgboyà.
Boldness.
Ẹ̀rù ní pẹ̀lú kú.
Fear is the reason why some people are dying.
Ẹ̀rù, ẹ̀rù. Tí n bá lọ ṣe kínní ní ìtọ́ bá rí báyìí kọ́, gbogbo ẹni ga láyé wọ́n risk ẹ̀ débẹ̀ ni.
If I should do this, those that made it, they risk it.
Ìgboyà, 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 ìgboyà.
Boldness, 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 boldness.
Ó rí bí wọ́n ti ń gba ẹ̀tọ́ èèyàn lọ́wọ́ ènìyàn tí wọ́n sì ń fi ń fẹ́ lòmíì lójú rẹ̀, tẹ́rù sí ń bá àti kílèmù pé ẹ̀tọ́ òun ni.
Look at how they are hijacking some people's rights. And they give to another person in his face. And he'll be scared to claim his right.
Obìnrin mi bẹ́ẹ̀ ní ọkọ kò lè dẹ́tọ̀ rẹ̀ béèrè lọ́wọ́ ọkọ ẹ̀.
There are some women that might they ask for their right there.
Yáà tí n bá lọ béèrè nísìn, ojú wọn máa ń le pọ̀, ojú wọn máa ń le.
If I should ask for it now, it's always stop looking. It's stop looking.
Àìnígboyà yín wá ń lọ bá àbúrò ọkọ, ẹ bá ń bẹ bọ̀dá yín kán fún mi ní nǹkan.
Lack of boldness is not going to be his middle brother. Help me to beg a brother to give me something.
Àbúrò ní rán sọ́kọ ẹ̀ torí kò nígboyà.
He's sending his middle brother's husband.
Agbára ìgboyà.
Power of boldness.
Bàbá.
Ìké ya màrú àdàlí kàbà, ẹwọ ẹni tí ń sàmí,
Ẹ̀mí mímọ́.
Look at those that are saying amen.
agbára yẹn bọ́ọ̀lù ayé rẹ.
Amen.
Ẹ̀rù a máa pààyàn.
Fear kills.
Ẹ̀rù èyí gbọ́ tí ń bọ̀ wá tí ìpara rẹ̀ dànù.
Fear. You know about the Lack of boldness is the reason why people accept bad dreams as their fate.
Àìnígboyà ní jẹ́ kéèyàn accept àlá tí ọ̀dá. Toró ò nígboyà.
Because you lack boldness.
Bọ́ọ̀ bá ti nígboyà, ọ̀tá ti mọ ibi tó weak sí, ibi tó weak yẹn nígbà wọlé sí ọ̀la.
If you lack boldness, enemy knows your weak point. And they attack you through your weakness.
Tọrọ mọ̀ pé ò nígboyà, bóun bá ti gbé àlá kan dẹ́rù bọ̀, fúnra rẹ̀ ló ń fẹnu ara rẹ̀ condemn àdúrà tó ń gbà.
Because he knows you lack boldness. If he give you bad dreams to get you scared, you use your mouth to condemn your prayers.
Toró ò nígboyà.
Because you are not bold.
Ẹnikẹ́ni tí ò nígboyà, ó ṣeé ṣe kí ní àjò àyànmọ́ pẹ́.
Whoever that is not bold, it is possible for his journey of destiny to be slow.
Ẹnikẹ́ni tí ò nígboyà, ó ṣeé ṣe kán gbé ẹ̀tọ́ rẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Whoever that is not bold, it is possible for his right to be taken off him.
Ẹnikẹ́ni tí ò nígboyà, ó ṣeé ṣe kán yàn jẹ gbé.
Whoever that is not bold, it is possible for him to be cheated.
Ẹnikẹ́ni tí ò nígboyà, ó ṣeé ṣe kó sọ tó tóbi nù.
Whoever that lack boldness, it is possible for him to lose something mega.
Ẹnikẹ́ni tí ò nígboyà, ó rí àwọn tó ní ìran rere, wọ́n gbé ń tọ́ da lọ́wọ́, ṣùgbọ́n wọn ò nígboyà tí wọ́n fi push ẹ̀.
Whoever that is not bold, look at those that have good vision. They have something good in hands, but they have no boldness to push it forward.
Tó wá rí ẹ̀bùn gan, tó bá jẹ́ ẹ̀mọ́ ló fún ọ lẹ́bùn tí máa ń fìràn hàn ọ́, tó ọba máa sọ yọ parí lára rẹ̀.
Gift. Even as we endowed you with gift and showing vision, if you don't say it out, definitely it will be wiped off.
Tó bá fún ọ lẹ́bùn, tó bá jẹ́ ẹ̀bùn ríran, tó bá ń rí tó sọ, tó bá yóò kú lára rẹ̀.
If you are gifted, if you are seeing it and not saying it, after a while, it will leave you.
Tẹ́ ẹ bá ní kí ló dé? Á nígbà tí òun ò wúlò fún, kò sọ,
You say why? Because it is not useful for you. It's not saying it.
òun fẹ́ lọ bí tó ti máa wúlò.
He wants to go to where it will be useful.
Ọlọ́run kì í wéèsì irinṣẹ́.
God doesn't waste his resources.
Ìgboyà yìí ni ẹlòmíì, ìgboyà lọ́dà dúró sí abẹ́ ọ̀gá tó wà.
The reason why some are still under their master, is supposed to be free and be able.
Ó yẹ kó ti dòmìnira, kó ti dá wà. Á níbo ni kí n ti lọ bẹ̀rẹ̀? Tí n bá lọ bẹ̀rẹ̀ nísìnyí táwọn èèyàn bá lọ wá ńkọ́?
We say, where we should I start? If people don't come to me, what will happen?
Tí n bá lọ bẹ̀rẹ̀ táwọn èèyàn bá yarí ńkọ́?
If I stay alone, people say no.
Ó dẹ̀ yẹ kó dá dúró ká yẹ ọmọ sí ni.
And it's supposed to be alone, people will be serving him.
Ṣùgbọ́n kò nígboyà àti dá dúró.
But he lacked boldness to be on his own.
Àìwá nígboyà àti dá dúró yìí, ó wá ń gọ lábẹ́ ọ̀gá yẹn, ó wá ń rí ẹ̀gbin tó burú.
And this is now hiding under his shadow.
Ẹ̀gbin tó burú tí ń rí yìí, ó wá mú mọ́ra torí ò ní ìgboyà láti tẹ̀síwájú.
And is being embarrassed. It is enduring because he lacked boldness. So I said what?
Mo ní kíni bàbá jẹ pé yẹn ní kí ẹ máa kálẹ́lúyà, ẹ máa fò sókè, ìyẹn dẹ̀ bọ́ ọ́lẹ̀ padà, màmá bá tèmi lọ.
Then he said, be shouting hallelujah, be jumping up. And I will descend from the altar.
Sẹ́ẹ̀rí àìnígboyà máa paná ẹ̀bùn lára èèyàn.
Lack of boldness can quench the power of giving someone's life.
Ọ̀gá ọ̀fà ẹ̀rù lára rẹ̀ tó sọ ọ́ dẹrú.
Arrow of fear in your body that turn you to a slave.
Ẹ wo àwọn tó sàmì, ọba iná jáde lára rẹ̀.
Look at those that are saying amen. It's out by fire, amen. Amen.
Ọfà ẹ̀rù tó sọ ọ́ dẹrú, báyìí lolúwa sọ, ọba iná jáde lára rẹ̀.
Arrow of phobia that turn you to a slave. Thus says the Lord. It's out by fire, amen.
Ọfà ẹ̀rù tó sọ ọ́ dẹrú, ọba iná jáde lára rẹ̀.
Arrow of fear that turn you to a slave. It's out by fire, amen.
Ọfà ẹ̀rù tó sọ ọ́ dẹrú, àkàyà àmàrú màsádà yálìkàbà, ọba iná jáde lára rẹ̀.
Arrow of fear that turn you to a slave. In the name of Jesus. Yes. It's out by fire, amen.
Ọfà ẹ̀rù tó ní kó o máa ṣẹrú, mo bẹ̀ Jésù sí ọ, ọba iná jáde lára rẹ̀.
Arrow of fear that says you've been enslaved. I beg Jesus because of you. It's out by fire, amen.
Ọba iná jáde, ọba iná jáde. Ó ìgboyà.
Boldness.
Ẹnikẹ́ni tí ó tẹ̀síwájú yóò ní ìgbàgbọ́.
Whoever that wants to move forward, such a person must have faith.
Ìtẹ̀síwájú ó ní ìjì nínú o.
Progress. Storm must be there.
Ó ní ìjì nínú o.
Storm must be there.
Gbogbo ohun tí ó mú tẹ̀síwájú wá, ìjì á máa dìde o.
What's that result of progress? Storm must wage war.
Ìgbàgbọ́ ní mú kéèyàn mọ̀ pé ibi tóun lọ òun máa débẹ̀ o.
It is faith that makes you to know that you surely get to your destination.
Jésù ní ẹ jẹ́ á tẹ̀síwájú ká má sùn bí lálẹ́ yìí.
Yes, sir. Let us cross over to the other side.
Ìjì dìde sí Jésù gan fúnra ẹ̀.
Yes, sir.
Storm wage war against Jesus.
Má jẹ́ gbọ́ mọ́. So ẹnikẹ́ni tí ó tẹ̀síwájú bẹ́ẹ̀ kọ́ máa lọ sí ẹ̀yìn kíní church lọ. Ẹni tí ó tẹ̀síwájú, ohun àkọ́kọ́ nìyẹn.
Whoever that move forward, that's the first thing.
Ọgbọ́dọ̀ yóò nípa ọba tí nígbàgbọ́. Kò sí irú àdúrà tó lè gbà, you are just wasting your time.
If you lack faith, Okay, unfair question.
Àdúrà ìgbà láìsí gbàgbọ́ mẹ́.
Prayer can work without faith.
Ọmọ gbàdúrà tó le, àlá tó le ó sì máa wá.
You'll be praying fervently and be having bad dreams.
Bọ́ọ̀ bá sì nígbàgbọ́ wá sí máa káńsù àdúrà tó le.
And you have no you nullify your prayers.
Kàkà kọ́ máa káńsù àlá tó le, àdúrà tó le lọ́ọ́ máa káńsù.
Instead of you nullify the bad dream, you be nullify your prayers.